Gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá ní Ọmọ́túndé Ògúndìmù, ó mà ti ké gbàjarè sí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tòótọ́ pé ẹ gbà mí o, àìsàn ti dé o, inú ìnira ńlá lòun wà báyìí o, pẹ̀lú bí ó ṣe ní òun ní àìsàn jẹjẹrẹ èyí tó máa ń wà ní abẹ́ àwọn obìnrin mọ́ ilé ọmọ wọn, èyí tó ń pè ní cervical cancer, tí Ọmọ́túndé Ògúndìmù tó sì ti jẹ́ kó dé mọ̀ wípé láti ọdún bíi 2 sẹ́yìn ẹni òun ti ń bá àìsàn jẹjẹrẹ yìí, àti pé òbítíbitì owó ní làwọn ti ná lé orí àìsàn náà débi pé agbára ò wá gbé mọ́ báyìí, tó sì jẹ́ pé eléyìí ló ní ó jẹ́ kí òun rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n ṣàánú òun, kí wọ́n sì dá owó jọ láti lè gba ìtọ́jú tó péye. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Ọmọ́túndé Ògúndìmù tó ṣe pẹ̀lú gbajúgbajà òṣèrébìnrin ní ìyún Bíọ́lá Adébáyọ̀, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bíọ́lá Ẹ̀yìn Ọ̀ká, lórí ètò tó ń pè ní Talk to B ni ó ti jẹ́ kó di mọ̀ wípé láti ọdún 2 sẹ́yìn ní àyẹ̀wò àwọn dókítà ni ló ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àìsàn jẹjẹrẹ abẹ́ obìnrin tó ń pè ní cervical cancer ni òun ní, tó sì jẹ́ kó di mọ̀ wípé àwọn ọmọ òun àti àwọn mọ̀lẹ́bí pẹ̀lú àwọn tó súnmọ́ òun, àwọn ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa dá owó jọ fóun láti fi tọ́jú òun, èyí tó ní ó ti jẹ́ òbítíbitì owó. Kódà ó ní níbi tí ó lè dé, gbogbo owó tí ó yẹ kí àwọn ọmọ tó ń bí, tó jẹ́ pé àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń fẹsẹ̀ tẹ̀lẹ̀ láyé láti lè jẹ́ èèyàn, tó ní ó yẹ kán ná lórí ara wọn, iná ti ná lórí ìtọ́jú òun. Ṣùgbọ́n síbẹ̀ ó ní ìyípadà ò sí o, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ní báyìí owó ti tán, àwọn sì nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Ó wáá fìdí ẹ̀ múlẹ̀ pé opó ní òun tí ọkọ òun ti kú láti ọdún 2012. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé òun mọ̀ pé bóun ṣe jáde síta wá pariwo tó ń ṣòun, tóun wá tọrọ owó yìí, àwọn kan yóò sọ̀rọ̀ sóun, àwọn kan yóò sì bóun, ṣùgbọ́n ó ní òun ò ní gbọ́dọ̀ wo ìbú lásìkò yìí nítorí pé ẹ̀mí òun ti wà nínú ewu, ó sì ṣeé ṣe kí kinní ọ̀hún kókó bá òun tóun ò bá pariwo síta. Ó wá tó jẹ́ kó di mọ̀ pé òun ò mọ àwọn tí òun ṣẹ̀, pàápàá ní agboolé iṣẹ́ tíátà tí òun ṣe, nítorí pé láti bí ọdún mélòó kan sẹ́yìn ni àwọn akẹgbẹ́ òun ni wọ́n ti pè òun sídìí iṣẹ́ tíátà mọ́. Bẹ́ẹ̀ sì rèé, ó lóun mọ iṣẹ́ tíátà lójú àtẹ̀yìn. Kódà ó ní láti bí ọdún 25, 35 years nínú tí ń ṣiṣẹ́ tíátà, ṣùgbọ́n ó ní bóun bá tiẹ̀ tó jàjà rí àwọn òṣèré tíátà tó pè òun sí eré, ó ní àwọn owó burúkú bíi 20,000 náírà, ₦20,000, tàbí 40,000 náírà, ₦40,000, ìní wọ́n ń fún òun, tó sì bẹ̀bẹ̀ fún àánú gbogbo ọmọ Nàìjíríà ní àsìkò yìí.